Ẹ gbà wá o, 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 wọ́n ti fẹ́ pa wá tán lẹ̀ Yorùbá o. Ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o. Ìbà Gani Adams, ẹ gbà wá o. Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá, ẹ gbà wá o. Ọba Ọ̀ọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá Ògúnwùsì, Ọ̀rìnkílẹ̀ Mìtìtì, ẹ gbà wá o, ẹ gbà wá o. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, gbogbo nǹkan tá à ń sọ rèé o, gbogbo nǹkan tá à ń sọ rèé o. Ṣèbẹ̀ rí kan tó ṣẹlẹ̀ lókè Ògùn nísìnyí? Ṣe ti rí kan? Ẹ̀yin tẹ́ẹ̀bà ìdí gbọ́, tẹ́ẹ̀bà léyàn lókè Ògùn, tẹ́ẹ̀ léyàn ní Ṣakí, Ọ̀kẹ́rẹ́ Ṣakí, tẹ́ẹ̀ léyàn ní tí ẹ̀ léyàn ní Kìṣí, ẹ tètè máa pe bẹ̀ nísìnyí. Tàbẹ́yìn tẹ́ bá léyàn, wọ́n ti fẹ́ pa wọ́n tó lù yẹn. Mo mọ̀ pa máa ráwọn ọmọ àlè kan máa tún sọ pé ròyìn ẹlẹ́jẹ̀ lélẹ́yìí. Mo máa confirm, máa fún yín ní video evidence. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti invade Òkè Ògùn báyìí báyìí. Ara ìdí táwa ṣe ń sọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu ní last year, ara ìdí tí a ṣe ń pariwo fún wọn lélẹ́yìí wípé kò kì í ṣe election ló kù Nàìjíríà kù, kò dẹ̀ kì í ṣe president ní problem tí Nàìjíríà ní, bí kò ṣe wípé kí oníkálùkù lọ jórúkọ ìyá ẹ̀. Àìtí kò fálẹ̀, Ifá tí ń ṣe o. Àìtí kò Ifá nílẹ̀, Ifá tí ń ṣe o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ń pa àwọn èèyàn wa lọ́wọ́lọ́wọ́ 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 lọ́wọ́ lókè Ògùn. Èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìbọn ti bàbá ẹ̀ báyìí ni a sì rí. A ò sọ àwọn tí a ò rí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kẹ̀yìn abiyamọ ayé, ẹ máa bá wa pín fídíò yìí, ẹ máa bá wa pín fídíò yìí, ẹ máa bá wa pín fídíò yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa bá wa pín fídíò yìí. Mo máa pín evidence fún yín o. Ẹ máa rí bó ṣe dà gbogbo àwọn èèyàn wa tó fìbọn já wọn yánmayànmá. Ah, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè. Gbogbo àwọn nǹkan tí bàbá wa ọmọ Adéyẹmọ tí wọ́n dẹ̀ ń pariwo lélẹ́yìí, gbogbo nǹkan tí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, nǹkan tí bàbá wa ń pariwo rèé. Ẹ wo bó ṣe ń pa àwọn èèyàn wa bíi bí wàá kí wọ́n bá pa ẹ̀fọn báyìí. Ẹ wo bó ṣe ń dà gbogbo àwọn ẹni ẹlẹ́ni. Ọdẹ mẹ́rin ni wọ́n ti fall báyìí. Ọdẹ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ la gbọ́ nísinsìnyí pé bọ́mbà. A dẹ̀ gbọ́ pé wọn ì tí dákẹ́ torí àwọn àjẹsára tí wọ́n ní. Kí wá ní ká sọ fẹ́ni tí ó bá ní kankan lára? Mo máa play ẹ̀ nísìnyí, tẹ́ máa gbọ́. Kò kí ń ṣèmi ni mo sọ. Ah, kí ló ń ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá? Ẹ jọ̀ọ́, bá mi pín broadcast yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ wá, ẹ bá mi pín broadcast yìí. Ọ̀rọ̀ yìí ni mo wá sọ lánàá tí ara àwọn enemy of progress kan tó bẹ̀rẹ̀ sí ní attack mi. Ẹ fake news ni, ẹ kíní kan ní igbá ni. Even as at pé mo tún play evidence nínú fídíò yẹn, torí pé àwọn ọmọ Yorùbá ṣe rí nǹkan tí mo notice nísìn ni wípé àwọn Fúlàní, ó dẹ̀ àkọ́kọ́ ti dà àwọn èèyàn wa, dà àwọn èèyàn wọn tó gbọ́ Yorùbá, wọ́n ti dà wọ́n sáàárín àwọn èèyàn wa, wọ́n ti wọlé sí wa láàárín. Àwọn lẹ máa ń rí tó jẹ́ wípé tí a bá gbé news síta, tó máa máa takò, "Ẹ gbà wá o, ẹ gbà wá o, wọ́n ti fẹ́ pa àwọn èèyàn wa tán lókè Ògùn o, ẹ gbà wá o, ẹ gbà wá o." Mo máa play video evidence bí wọ́n ṣe pa wọ́n ṣe ṣàwọn èèyàn wa ṣàkàṣàkà. Mo máa play ẹ̀ fún yín báyìí báyìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa pín show yìí. Let this video go viral. It is very very important, torí pé o lè rò pé ìlú òyìnbó ló wà, o ò sí lókè Ògùn. Ẹ mọyì ìlú tó wà lókè Ògùn ni Ṣakí, Òkèrè, Kìṣí, àlèkápọ́n, Tèdè, Ìwéré Ilé, Ìsẹ́yìn, ó pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Mo pariwo lánàá páwọn Fúlàní wọ́n ti wà àwọn ìlú yẹn. Ṣẹ́wọ̀n pé mo sọ lánàá pé wọ́n wọlẹ̀ síbì kan nílùú yẹn, ó kọ́ di pé wọn ò rí wọn mọ́. Tí Sọ pé aráàlú yẹn kan ti gbàbọ̀dè, tí mi tiẹ̀ mọ̀ pé nǹkan báyìí tún máa ṣe, tí mi mọ̀ pé máa strike lánàá. Ah, kábíyèsí Elédùmarè, ó ti ṣẹlẹ̀ báyìí o, ó ti ṣẹlẹ̀ báyìí. Àwa ń sọ fún àwọn èèyàn wa wípé àsìkò tá a wà èkó sí àsìkò tá a máa máa jà fọ́lọ́run. Ẹ fi Ọlọ́run lẹ́kọ̀ọ́ jà fara ẹ̀, ẹ jẹ́ káwa fún wa kọ́kọ́ jà fẹ́ẹ̀mí wa. Lóòótọ́, Ọlọ́run ló ń dáàbò bò èèyàn, ṣùgbọ́n èèyàn náà, ọmọ tó bá ṣípá nìyá, Yorùbá ti parí ọ̀rọ̀, Yorùbá lẹ́ni tó bá ṣípá nìyá ẹ̀ ń gbé. Ó wá torí pé ẹ ń bọ́lọ́run ló ń dẹ̀mí ẹ̀ sí, kó wá rí tirẹ́là tó wá ń bọ̀, ó wá lọ kó sẹ́nu tirẹ́là pé ẹ pé Ọlọ́run á dáàbò bò ẹ̀. Ṣéyàn gbọ́dọ̀ fẹsẹ̀ ara ẹ̀ rìn lọ síbi tí wọ́n ti máa pa ní? This is exactly what is going on in Òkè Ògùn. Ẹ̀yin bàbá wa, ẹ gbọ́dọ̀ gbàbọ̀dé o, ẹ má gbàbọ̀dé. Ẹ bá mi share fídíò yìí. Wọ́n ti ń invade Òkè Ògùn báyìí báyìí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn Fúlàní, wọ́n ti ń invade Òkè Ògùn. They are invading and attacking Òkè Ògùn right now. Mo máa play video evidence fún yín. Ẹ bá wa pariwo síta fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé.
Tí ẹ wà ní mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá yìí, gẹ́gẹ́ bí àti ń bá bọ̀ láti àárọ̀ ìní, tí a sì ń jábọ̀ fún wa lórí ipò wo ni àwọn bandits wà lókè Ògùn, kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn bandits lókè Ògùn. Ọ̀rọ̀ yìí à ń ké lówẹ̀, ó ti fẹ́ máa láàárọ̀ nínú gbogbo ẹ̀yìn wa tẹ̀ wò wá káàkiri Ògùn.
Ṣé ń gbọ́? Ẹ jọ̀ọ́, bá wa share.
Ó sọ fún wa lọ́sàn-án ibi káwà ní
Breaking security alert.
Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló wò tó bóyá kí ni wọ́n ń sọ sí ọ̀rọ̀ yìí, só lè rí bẹ́ẹ̀. Ó rí bẹ́ẹ̀ o, ó rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀, because nǹkan tó ń ṣẹlẹ̀ ní Òkè Ògùn lọ́wọ́lọ́wọ́ báyìí ní pé àwọn tí a pè ní bandits yìí, wọ́n ti gbé ohun tí wọ́n gbé wọlé ní agbára. Àwọn agbésùmọ̀mí, ohun tí wọ́n
Ṣèmẹ́gbọ́, wọ́n ní nǹkan tí wọ́n gbé wọlé sókè Ògùn ó lágbára. Ṣèbí ọ̀rọ̀ ilé mi wá sọ lánàá táwọn ọmọ àlè Yorùbá kan tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ṣàkàṣàkà sí mi, ẹ máa bí irú ẹ̀ ti pọ̀ jù, kíní kan kìíní. Àwọn tó ń gbé ní Ṣakí, mo ní àǹfààní, mo ní ayọ̀ láti sọ fún yín wípé mo pẹ̀lú Ṣakí láàárọ̀ yìí, tá dẹ̀ confirm pé yes, pé a lot of èèyàn ní ìbọn ti bà ní Ṣakí, ní Òkè Ògùn, ní Ṣakí, ní Ìṣẹ̀yìn, ní Ṣẹ̀pẹ̀tẹ́rì, ní Tèdè, ní oríṣiríṣi ibẹ̀ yẹn. Gbogbo àwọn Fúlàní tí wọ́n sá kúrò ní Wèrèlé nígbà tí wọ́n gbọ́ kí bàbá wa, ọkọ ìyá wọn, Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ọmọjọmọlọ ọmọnàmọpa, general actor gbogbo ilẹ̀ Yorùbá káfàtà, general actor gbogbo ìran Yorùbá káfàtà, nílé lóko lájò. Bàbá mi Hafiz Adébánjọ, ẹ tí share fídíò yìí o, ẹ máa share. Ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Ẹ má jẹ́ ká lajúlẹ̀, kò sí kan. Ẹ̀yin lẹ mọ̀. Ẹ gbà wá, ọmọ Yorùbá, wàhálà ti dé, a ti finá sórí òrùlé sùn. Ìdí nìyí tí gbogbo àwa ọmọ Yorùbá káàkiri àgbáláyé káàfàtà ta ṣe gbọ́dọ̀ dìde. Kódà àwọn aráàlú yẹn a ti rí lára wọn tó ti ń kù sí wa létí, tí wọ́n ti ń bẹ̀ wá ká bá wọn sọ fún bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà pé kó bá àwọn lé wọn bó ṣe lé wọn ní Ìwéré Ilé. Wọ́n ní wọ́n ti fẹ́ pa àwọn tán. Wọ́n ní àwọn ọdẹ ìbílẹ̀ tí wọ́n lọ kojú wọn, mẹ́rin nínú wọn nìbọn bá, ṣùgbọ́n ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ ọ̀kan ọ̀hún ni wọ́n wà báyìí nísìn. A máa wá jáde, a máa wá ṣàlàyé irú nǹkan báyìí fẹ̀yìn èèyàn wa. Ibẹ̀ láti máa tútù rí àwọn, láti ti máa rí àwọn ọmọ àlè kan tó máa jáde, tó máa ní fake news ní kíníkan kìnìkan news ní, just because they don't want people to rescue them. Bàbá mi Olúgbénga Joseph, ẹ káàbọ̀ sà. Ẹ bá wa share fídíò yìí, ẹ̀ tí ì share. Wọ́n ti fẹ́ pa wá tán ní Òkè Ògùn o. Mo máa play evidence fún yín nísìn tẹ́ fi máa mọ̀ pé yes, lóòótọ́ lóòótọ́ nìkan tí mò ń sọ. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti invade Òkè Ògùn lọ́wọ́lọ́wọ́ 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 báyìí báyìí. Wọ́n ti, àwọn Fúlàní, wọ́n ti attack Òkè Ògùn báyìí báyìí. Ẹ bá wa pariwo síta o.
Kẹbà mo máa play evidence fún yín nísìn, tẹ́ fi máa mọ̀ pé lè yóò kì í ṣe àhesọ ọ̀rọ̀, tẹ́ máa fi mọ̀ pé lè yìí kò ń ṣàròsọ, confirm ni. Ọdẹ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni a sì gbọ́ báyìí báyìí pé ìbọn bá àtúwá lè sọ lẹ́nu ìdájí sí àsìkò tá a wà yìí. Ṣó dìgbà tó bá pa gbogbo àwọn ọmọ Yorùbá tán kí a tó dìde? Ṣó dìgbà tó bá pa wá tán ká tó dìde? Ẹ jẹ́ n play fídíò yìí kí ẹ gbọ́, kẹ máa rí wípé eléyìí ò kì í ṣàhesọ ọ̀rọ̀, kò kì í ṣe wọ́n ní wọ́n ní, confirm ni. Kò dẹ̀ sí ìrànlọ́wọ́ tí ẹ lè ṣe fún wa ju wípé kẹ bá wa share fídíò yìí, kẹ jẹ́ kó lọ viral, torí ó wà very very important. A lè ẹ kẹ má ẹ̀ka sọ pé torí èèyàn wa ò sí ń bẹ̀, ó lè kún ẹni tó máa kàn wá. Èèyàn wa tí ò sọ fún wa kóun travel, ó lè wà ń bẹ̀. Kò sí nǹkan tí a lè pé ó yá.
Ẹ káàbọ̀, ẹ̀yin yẹn wá tí wà ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá yìí, gẹ́gẹ́ bí a ti ń bá bọ̀ láti àárọ̀ ìní.
Ẹ máa gbọ́ Ẹ jẹ́ máa
Àti ìjábọ̀ fún wa lórí ipò wo ni àwọn
Mr. Olúgbénga ẹ̀ tí bàbá ṣí ẹ o.
Kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn bandits lókè Ògùn? Ọ̀rọ̀ yìí à ń pè lówẹ̀, ó ti fẹ́ máa láàárọ̀ nínú gbogbo ẹ̀yin yẹn wá tẹ̀wọ̀ wá káàkiri òkè Ògùn. Mo sọ fún wa lọ́sàn-án ibi káwà ní ojúlá kan fi sọrí. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló ń wò pé bóyá kí ni wọ́n ń sọ sí ọ̀rọ̀ yìí, só lè rí bẹ́ẹ̀. Ó rí bẹ́ẹ̀ o. Ó rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀, because nǹkan tó ń ṣẹlẹ̀ ní
Ṣé ń gbọ́? Wọ́n ti mọ̀ pé àwọn ọmọ àlè kan tún sì máa dọ́gbọ́n lo agbárí tó máa sáré jáde, irọ́ ló pa, kíníkan kíníkan, just because wọ́n fẹ́ jẹ́ káwọn èèyàn wọn máa ṣiṣẹ́ lọ nílé. Táwa bá jáde, táwa wá sọ fẹ́yìn èèyàn pé báyìí báyìí ṣẹlẹ̀, àwọn Fúlàní tó ń pa àwọn èèyàn wa yìí náà, wọ́n á rán àwọn èèyàn wọn tí wọ́n ti gbọ́ Yorùbá, wọ́n á dà wọ́n síta kí wọ́n lọ máa debunk nǹkan tá à ń sọ, so that iṣẹ́ á lè máa lọ bí tí wọ́n ti ṣiṣẹ́.
Òkè Ògùn lọ́wọ́lọ́wọ́ báyìí ní pé àwọn tí a pè ní bandits wọ́n ti gbé ohun tí wọ́n gbé wọlé ní agbára.
Ẹ máa gbọ́ o. Ṣé ẹ gbọ́?
Àwọn agbésùmọ̀mí, ohun tí wọ́n gbé wọlé, ó ní agbára gan, ó ní agbára. Ìbọn tó wà lọ́wọ́ wọn ní agbára gan. Wọ́n sì ti dojú ìjà kọ àwọn ọdẹ ní.
Ṣé ń gbọ́?
Ṣé wọn bá sọ fún wa pé Wọ́n ti lé wọn sẹ́yìn, wọ́n lé wọn lọ sí ẹ̀yìn, ṣùgbọ́n ìròyìn tó bà wá lọ́wọ́ ní yàjóyàjó báyìí, wọ́n jẹ́ kó máa yé wa pé ìbọn ti bá ọdẹ ìbílẹ̀ mẹ́rin o.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ṣùgbọ́n pé wọ́n lọ gbé Ó jẹ́ nǹkan tí ó ń mú ẹ̀mí wọn lọ.
Ṣé mi mo sọ eléyìí? Ṣé Ṣé ń gbọ́?
Inú igbó Ibú Ya tí a mọ̀ sí igbó reserve tó wá láti northern part of Nigeria tó fi dé ìlú Kìṣí, wá sí Ìgbẹ́tì, láti Ìgbẹ́tì wá sí Sẹ̀pẹ̀tẹ̀rí, Sẹ̀pẹ̀tẹ̀rí sí Tèdè, láti Tèdè, ní ẹ̀yìn ìlú Tèdè ló gbà lọ sí ọ̀nà Alákùkọ tó fi lọ sí Ìpàpó, láti Ìpàpó ó lọ ń jáde sí Ìṣẹ́yìn, láti Ìṣẹ́yìn inú igbó reserve yìí náà ló lọ jáde sí ìlú Ọ̀yọ́ ọmọláàfin.
Ṣé ń gbọ́?
Gbogbo àwọn èèyàn wa tí à ń sọ fún pé ká wà ní olójú ká ojú lalákan fi sọ́rí, ó dàbí ẹni pé kinní yẹn à ń sọ fún wa pé kò rí bí a ṣe ń wò mọ́ o. Tí ẹni tó bá ń sọ pé nàláì nàláì, gbogbo àwọn tábà ń gbọ́ wa ní gbogbo òkè òkun ni mo ń sọ o. Ẹ jẹ́ kí gbogbo wa lọ múra gidigidi.
Ẹ̀rí pẹ́ nìyẹn ò yọbì kankan sílẹ̀, ó ní gbogbo Òkè Ògùn pátápátá. Tá bá wá mú nǹkan báyìí, tá bá wá gbé jáde pé kẹ́yìn èèyàn gbọ́, ẹ̀ tí wá ní bá wa share ẹ̀, ẹ̀ ní comment, ẹ̀ ní like. Ẹ̀ mọ̀ pé the more tẹ bá fi ń share information yìí ló fi máa lọ viral. Ẹni tó bá dẹ̀ share lẹ́ẹ̀kan, lẹ́ẹ̀mejì, lẹ́ẹ̀mẹ́ta, lẹ́ẹ̀mẹ́wàá, ó ti save ẹ̀mí millions of ọmọ Yorùbá.
Ẹ jẹ́ ká múra gidigidi, torí pé Ọlọ́run nìkan ló máa mọ ibi tí nǹkan máa ń lọ o.
Ṣe
Ìbẹ̀rẹ̀ láti rí yìí. Òyìn tó jẹ́ ká sọ yìí fún wa ní pé a sì gbọ́ pé ìbọn ti ba ọdẹ ìbílẹ̀ mẹ́rin, bó tilẹ̀ jẹ́ pé wọ́n fara pa ni, wọ́n fara pa ni, pé tí kò mọ̀nẹ́mí wọn. Ṣùgbọ́n ibi tí wọ́n bá ń lọ, tí wọ́n bá lọ pàdé àwọn èèyàn tí ò ní nǹkan kan lára ń kọ́, àwọn èèyàn wa tó ń bẹ lóko ń kọ́, àwọn èèyàn wa tó wà nínú àbá ń kọ́.
Wọ́n ń jẹ́ kẹ́ mọ̀ wípé àwọn tí ìbọn bà yẹn, wọ́n tún nìkan lára ni. Ẹni pé níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, bàbá yìí sọ wípé nǹkan táwọn arábí yìí gbé dání ò dẹrùn, which means Wọ́n múra wá, wọ́n wá jagun ni. Tá bá wá ń sọ fún àwa ọmọ Yorùbá pé ẹ jẹ́ ká múra, ẹ jẹ́ ká tìmọ̀, ẹ jẹ́ ká sowọ́pọ̀ pẹ̀lú bàbá wa Dr. Chief Sunday Igboho, ẹni wọ́n dàlúrú ni, wọ́n ṣe kinní kan ni, wọ́n fẹ́ lọ síwájú ilẹ̀ Yorùbá ni, wọ́n ṣe gbá ni. Ṣé Chief Sunday Igboho wà lẹ́sìn? Àti ráwọn ọmọ àlè kan tẹ́lẹ̀ tí wọ́n jáde, ṣé Ìgbòho ló fẹ́ jà fúnlẹ̀ Yorùbá ni? Ṣé kinní kan ló fẹ́ ṣe kinní kan ni? Bàbá wa Chief Sunday Igboho sọ pé dandandan báwọn fẹ́ jà fúnlẹ̀ Yorùbá. Ìwọ tó bá mọ̀ pé o lákíkanjú ju bàbá wa Chief Sunday Igboho lọ, jáde síta kó wá gbà wá lọ́wọ́ kù. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń dìdí pè mí personally, "Ah, Masbi, ṣo fẹ́ sọ Ìgbòho dọlọ́run ni? Ṣé mọ̀ pé Ọlọ́run ò fẹ́ kọ́ máa yèèyàn bí òun kíníkan kìnìkan?" Yorùbá dẹ̀bọ̀ wọ́n ní yìnyín kí ní lè ṣe mí. Ọ̀pọ̀lọpọ̀ èyí tẹ máa ń dìdí private chat mi, "Ah, Ìgbòho ẹ̀, ah, Masbi, bó ṣe máa ń yìn Ìgbòho yẹn ti máa ń pọ̀ jù, kò ń ṣe Ọlọ́run náà, má sọ́dọ̀ Ọlọ́run, kíníkan kìnìkan, igbá kan àwo kan." Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lókè Ògùn nísìn. Ta ló bí aláìyá ẹ̀yẹ tí ó lè jáde tó bí Ìgbòho ṣe ń jáde? Kódà Ìgbòho lè má tẹ̀bẹ̀, kó lè jọ̀rọ̀ lásán ní ṣe Sunday Ìgbòho máa sọ tó máa sá kúrò bẹ́ẹ̀. Ẹ wá ní ká má kún wé èèyàn bẹ́ẹ̀ ni, ẹ wá ní ká má dúró ti wé èèyàn bẹ́ẹ̀, kẹ wá ní ká má. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ jáwọ́ nínú àbọ̀dè gbígbà. Àbọ̀dè ò ṣe nǹkan tó dáa.
Pàpà jùlọ àwọn tó wà ní agbègbè Ṣẹ̀pẹ̀tẹ̀rí mọ́ Alákùkọ.
Ẹ máa bá wa pín.
Ní Ṣẹ̀pẹ̀tẹ̀rí, Alákùkọ sí Ìpàpọ̀ ńkọ́? Àwọn èèyàn tó wà ní Ìpàpọ̀ sí Ìṣẹ́yìn ńkọ́? Kí la mọ̀ tó lè ṣẹlẹ̀? Àwọn èèyàn wá sì wà nínú igbó káàkiri tí wọ́n jẹ́ àgbẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́. Ohun tó ń ká mi lára bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kí gbogbo wa tètè gbéra ká múra fá. Gbogbo àwọn ọmọ Òkè Ògùn, ohun tó ń ṣẹlẹ̀ yóò gba ká pè fún ìfọwọ́sowọ́pọ̀ ara wa, kí àwọn ọlọ́dẹ wa kí wọ́n fọwọ́sowọ́pọ̀, kí àwọn agbófinró wa fọwọ́sowọ́pọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ alágbára, tẹ́ ẹ jẹ́ ọmọ Òkè Ògùn, níbikíbi tí ẹ ti wò wá, ẹ má sùn o, ẹ má sùn o, ẹ má sùn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ alágbára, yálà l'Ábùjá.
Ta ló ń pè? Kẹ́ni má pè lásìkò yìí mú wa.
Ẹ jẹ́ kí ìròyìn wa yìí kókó fáìlà, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ ńlá jùlọ Ẹnjìnìà Ṣèyí Mákindé, ìgbè kọ̀ọ̀kan ti ń ṣẹlẹ̀ lókè Ògùn. Ẹ jẹ́ kó dọ̀dọ̀ President Tinubu, ìgbè kọ̀ọ̀kan ti ń ṣẹlẹ̀ lókè Ògùn.
Ẹ má bá wa pín ẹjọ́ torí ọjọ́ wọ́n ti fẹ́ pa wá tán lókè Ògùn.
Kọ̀ọ̀kan ti ń ṣẹlẹ̀ lókè Ògùn. Àwọn ẹni yìí ti wọ Òkè Ògùn. Nígbà tí ó bá yá tí wọ́n gbá àwọn ẹlẹ́yàmẹ̀yà ni wọ́n máa lọ fi ṣe é. Nísìnyí wọ́n máa sọ pé ẹ̀yà kan ní àbẹ́yà kankan kò ń ṣe ẹlẹ́yàmẹ̀yà làwọn ẹlẹ́yà mọ̀ pé wọ́n hàn Haúsá lè mọ̀, wọ́n hàn Yorùbá lè mọ̀, wọ́n hàn Ìgbò lè mọ̀. Bóò la ṣe máa wá kù kẹ́díwọ́ àwọn tá a wò ó pé bandit ni wọ́n ń bo ni wọ́n ti rí bọ́ tí wọ́n fi ṣàwọn èèyàn léṣe yìí? Ẹ jẹ́ ká ṣọ́ra. Gbogbo ẹ̀yin wa tẹ̀ ń wá káàkiri Òkè Òkun, ọ̀rọ̀ yìí ká mi lára púpọ̀, ó ń ká mi lára púpọ̀. Gbogbo ẹ̀yin tó wò wá káàkiri mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, ẹ jẹ́ kí nǹkan yìí ó máa ẹ bá mi ṣe àrẹ dáadáa káwọn yóò lè rí, torí ẹ̀rù ń bà wá lórí ẹ̀mí àwọn èèyàn. Yóò bó fẹ́ kẹ́mi yẹn waste, àìfẹ́ kẹ́mi yẹn dàrú kó ṣòfò. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin yẹn wá tẹ̀ ń wò wá, ẹ ṣe àrẹ, ẹ gbé àwọn èèyàn tí wọ́n wà ní àwọn agbègbè tá à ń sọ yìí, ẹ bá wa pè wọ́n, ẹ bá wa sọ fún wọn pé tó ó ń rúgbó bọ̀, kódà ó ti rúgbó dé, ó ti rúgbó dé báyìí. Ẹ̀yin wọn tẹ̀ ń wá káàkiri, tọ̀sán la rí là ń wí, ìkìlà mọ̀ tó máa ṣẹlẹ̀ lálẹ́ òní mọ̀júmọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa share program yìí dáadáa, torí pé bó bá ṣe ń lọ la máa wá sórí ètò yìí láti máa fún ara ní àbọ̀ lórí rẹ̀. Kódà ẹ má wò pé bóyá yóò máa tó bá ṣe pé ní òru ní information máa dé ọ̀dọ̀ wa, a sì máa gbé ọ̀rọ̀ yìí jáde ní òru náà ni, kí gbogbo wa máa wà ní ká máa update ara wa lórí bí nǹkan náà ṣe lọ, kí gbogbo wọn sì mọ̀ nítorí àsìkò yóò sàsìkò tí èèyàn máa ń pa fóònù fún gbogbo ọmọ Òkè Òkun. Àsìkò yóò sàsìkò tí èèyàn máa ń pa fóònù. Ẹ ṣí fóònù yín lẹ̀, bóyá wọ́n lè pè yín, bóyá wọ́n lè pè mí náà. Ó ń kálukú wa láàjọ máa ṣiṣẹ́ pọ̀. Ẹ̀yin tẹ́ jálágbára, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, abẹ́ ilé kan sí. Ẹ̀yin tẹ́ wà lábújá, ẹ̀yin tẹ́ wo tẹ́ jẹ́ ológun, ẹ̀yin sójà, Ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin Àmọ̀tẹ́kùn, gbogbo ọdẹ ìbílẹ̀, ẹjọ́ ẹ bá fọwọ́sowọ́pọ̀. Ẹ má jẹ́ kí àwọn ogun agbésùmọ̀mí ó wókè ogun, ẹ má jẹ́ kó wọlé Yorùbá lápapọ̀. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ káàárọ̀ oòjíire, ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀. Ẹ má jẹ́ àríra agbèlú kan ló wà, ìlú kankan ló wà. Àti pápá àwọn ọdẹ ìlú Ṣakí àti àwọn ọdẹ Òkè Ògùn yòókù lápapọ̀, gbogbo wọn náà wọ́n ti ń kóra jọ láti lè gbé irú nǹkan tó ń ṣẹlẹ̀ lókè Ọya tí wọ́n ti dé ní àwọn èèyàn lógbòdò kò ní ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wa. A sì gbàgbọ́ pé lágbára Ọlọ́run, ẹ̀mí àwọn èèyàn ní ṣòfò lọ́dọ̀ wa. Àtẹ̀yìn àtàwa, dúkìá wọn ò ní ṣòfò. Ẹ̀yin náà pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, bẹ́ẹ̀ sì wò wá níkànnì yìí, a nígbàgbọ́ pé ẹ̀yin ní tiwa, wa náà títí nǹkan ò gbọ́dọ̀ ṣe yín, bẹ́ẹ̀ ni ò sì gbọ́dọ̀ ṣàwa náà. Torí ẹ̀ la fi mú wá sí etí gbọ́ yín ní pọ̀mọ̀pọ̀mọ̀ báyìí. Bóyá ọ̀rọ̀ náà bá ṣe lọ, àní jẹ́kẹ́ tí yóò di Adésọlá Ìṣọ̀lá náà ló ti jábọ̀ fún ilé ẹ̀kan sí.
Okay, hi everyone. My name is Matt Essien.
Ẹ̀yin náà ẹ wò báyìí, gbogbo wa láti fi tí wa gbọ́. Tá a bá ń sọ fún yín wípé ìlú tó ń jẹ́ Nàìjíríà yìí kò sí fáwọn ọmọ Yorùbá, ẹ máa pè wá ní separationist, ẹ máa pè wá ní kinikanist, kò sórúkọ tẹ́ẹ̀lì pè wá. Bí mo ṣe wà ní ìsùn tílẹ̀ fi mọ́, fóònù mi ring ní gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ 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 gẹ́gẹ́gẹ́gẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n pè mí kí n jọ́ kí n bá wọn sọ fún bàbá wa Chief Sunday Igboho, tí wọ́n bá tiẹ̀ wá kọ́ bá àwọn fohùn síta bí wọ́n ṣe fohùn síta fún ìwéré ilé tí ò bá wọn Fúlàní ìsá lọ kíníkan kìnìkan. Ọ̀nà àwọn mọ̀ pé mo súnmọ́ bàbá wa Chief Sunday Igboho, kí n bá wọn èmi tiẹ̀ bí wọ́n kí báwo lẹ rí nọ́mbà mi. Wọ́n ní àṣírí nọ́mbà mi wà lórí Facebook, kíníkan kìnìkan. Nǹkan tí bàbá wa Dr. Chief Sunday Igboho ti sọ̀rọ̀ yìí fún yín láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé ẹ jẹ́ ká sowọ́pọ̀. Wọ́n dìbò ní Òkè Ògùn o, gbogbo almost gbogbo Òkè Ògùn yẹn, APC ni wọ́n, APC PDP ni wọ́n. Now àwọn tẹ́ ẹ dìbò fún wọn ò lè save yín láti má pa yín. Àmọ̀ràn mi fún gbogbo ọdẹ tó wà lókè Ògùn, ẹ wá bẹ́ẹ̀ ṣe máa lọ get walkie talkie. Àwọn walkie talkie kan wà tó jẹ́ pé ẹ lè rà táwọn site engineer máa ń lò tí ó lòdì sófin, tó jẹ́ bí àbí 5, ṣé 5 kilometre ní àdàbí 5 meters, tó jẹ́ pé at least ó sì lè cover gbogbo Òkè Ògùn. Ẹ jẹ́ ká lọ get. Ẹ̀yin tẹ́ bá jẹ́ baálé ìlú, lára owó security vote tí ọba ń fún yín láti local government, ẹ ra walkie talkie fún gbogbo àwọn ọdẹ, ẹ ra ọ̀kadà fún gbogbo ọdẹ, ẹ jẹ́ kí epo máa wà ní reserve fún àwọn ọdẹ, ẹ ra ọ̀pá pump action tó confam, tó bá possible gan, kí ẹ gbé AK fún wọn, fáwọn ọdẹ. Gbogbo nǹkan yìí la ti ń pariwo kí ìjọba òkè kọ́ allow state láti control security, torí gbogbo àwọn ọgbọ́n jìbìtì ni wọ́n ṣe mọ̀mọ́ gbé àtọlọ́pàá o, àti sójà o, àti navy, àti everybody, wọ́n gbé wọn lọ sí federal. Ọmọ pé tá bá ní state police, gbogbo rubbish máa stop. Gbogbo àwọn local hunters yẹn, kí ló stop wọn from using AK-47? Kẹni tó bá lè lo pump action, tó bá lè lo àwọn locally made gun yẹn, kí ló tí ò lè lo AK-47? Locally made gun ń pààyàn, pump action pààyàn, AK náà pààyàn. Kí ló tí ẹ̀ lè jẹ́ kó lo AK, kó lo automatic rifles? Ẹ fẹ́ jẹ́ kó lò nítorí irú àwọn ọjọ́ báyìí tẹ bá rán àwọn ọmọ yín wá sínú ìlú wa. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin làwa fẹ́ bẹ́ẹ̀. Ẹ allow state police, ẹ fún gbogbo state lágbára láti lè carry any weapon tó bá wù wọ́n. Kí láǹfààní ọdẹ ta ní nílùú? Kí láǹfààní Àgbẹ̀kọ̀yà ta ní? Kí láǹfààní vigilante ta ní? Kí láǹfààní OPC ta ní tí wọ́n bá lè gbé AK-47? A ò ní wọ́n ń pé kọ́ máa bá wa ṣọ́wájú ṣọ́ọ̀bù. Ọ̀pọ̀lọpọ̀ wọn, a ní wọn láti lè dáàbò bo life and properties àwọn èèyàn ni. And this issue is now getting complicated.
Bàbá wa Ìbà Gani Adams, bàbá, mo ti sọ pé mi ní pé mi fẹ́ wojú yín mọ́. Bàbá, ẹ dákẹ́, ẹ ti dákẹ́ jù, everywhere tutù. Bàbá, lóòótọ́ ni mo pe àwọn correspondent yín, mo pe àwọn tó súnmọ́ yín, tó súnmọ́ yín bí ṣanrun tẹjọ máa ń wà gbágbágbá. Ìgbà tí mo pè wọ́n, wọ́n ní ẹ̀ try láti wà careful, pé wọ́n ní Tinubu, wọ́n ní Tinubu ń ṣọ́ yín, pé President Bola Ahmed Tinubu, pé wọ́n ń ṣọ́ yín lọ́wọ́, ṣọ́ yín lẹ́sẹ̀, pé tẹ bá jáde tán, tẹ bá ṣe anything, pé wọ́n lè fẹ́ arrest yín or something like that, pé bí àtòrí ẹ̀jọ̀ gree. Bàbá wa, iṣẹ́ ilẹ̀ Yorùbá lẹ gbà, ẹ̀yin ẹ jáde. Irú báwọn bandits ṣe invade òkú, bí wọ́n ṣe attack Òkè Ògùn lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ̀yin ẹ kó àwọn ọmọ lọ́bẹ̀ kọ́ lọ face àwọn Fúlàní, kí President Bola Ahmed Tinubu kọ́ wá sọ pé àwọn fẹ́ mú yín pé ẹ pa terrorist tàbí pé ẹ flush terrorist out of our land. Kò possible. Tó bá dẹ̀ possible, ìkà ló máa rojọ́, ìkà kọ́ ló máa da. Ààrẹ Ọ̀nà Kakanfò, bàbá, ipò ààrẹ, ipò ká sọ pé ipò Ṣàngó ni tá máa fi gbogbo ara jó ní wàìwàìwàìwàìwàìwàìwàì. Ààrẹ Ọ̀nà Kakanfò, bàbá, ẹ bá wa dìde. Bàbá, ẹ dìde. Bàbá, ẹ dìde. Ẹ má jẹ́ kó pa wá tán. Àwa lẹ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lé lórí. Máyégún Balógun lẹ Yorùbá, ẹ má lajú yín lẹ̀. Bàbá wa Ọ̀ọ̀ni of Ifẹ̀, bàbá wa Ọ̀jájá Ògúnwùsì, ọ̀rìnkílẹ̀ mìtìtì, bàbá, ẹ má wòrán, bàbá, ẹ má wò wá níran. Bàbá wa Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú, bàbá wa Aláké Ẹ̀gbá, bàbá wa Òwu, ẹ má wò wá níran. Bàbá wa, ó mà ṣe o. Kí ló ń ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá? Yorùbá land is bleeding. What is wrong with Yorùbá land? Kí ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Ṣé politics náà la fẹ́ pe gbogbo eléyìí, for crying out loud? Tó tẹ́ bá tiẹ̀ ń play politics, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé àwọn èèyàn kan lè fẹ́ play ẹ̀ lé lórí. Ah, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Ṣé bójú ṣe ń rè ta fi ń jobi lọ́jà Ẹdẹ? Mo fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé Ọlọ́run ṣe yín lágbára, Ọlọ́run gbé yín dìde láti lè jà fún ìran yín ni o. Mo fẹ́ jẹ́ kí gbogbo yín kí ẹ lọ mọ̀ kankan lè ní yìí. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo ẹ̀mí tó bá bọ́ nílẹ̀ Yorùbá, ọrùn ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá ló wà o. Ṣebí nǹkan tẹ́yìn kọ̀ tí ẹ̀ lè jà fún yìí, òun ni bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, òun ni bàbá wa dìde tí wọ́n jà fún o, tí bàbá yìí dẹ̀ sì jà fún lọ́wọ́lọ́wọ́ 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 lọ́wọ́lọ́wọ́. Tẹni kọ́ mórí wá kọ́ mọ́ ń wà, tí ẹni kọ́ mórí wá kí wọ́n mú ọ̀rùn wá. Ẹkọ̀ ń bínú orí, ẹ̀ ń ṣe lára orí láì dẹ̀ lè ṣe nǹkan tó rí ń ṣe. Kò jẹ́ kó rí báyìí o, kò jẹ́ kó rí báyìí rárá àti rárá o. It is not meant to be like this.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́ẹ̀sì yàwó ìgbẹ́dànù. Òun kan náà sì tún ní o. Ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, àtúmọ̀ ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán ìṣòro ara.
Ríro ń kọ́ egbògi Láàúlá Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Láàúlá Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi Láàúlá Bitter Tea, ewé àti egbò pọ́npẹ́lẹ́ wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Gbòòlùrà lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Fún ẹ̀yin tí ẹ bá ní kidney problem, liver problem, heart problem, prostate problem, ẹ kàn sí Láàúlá Bitter Tea, ẹ pè wọ́n. Tàbí ìwọ tó bá ní akọ jẹ̀dí, tàbí ìwọ tó bá ní stroke, tàbí ìwọ tí nǹkan ọmọkùnrin ẹ bá kéré, tàbí ìwọ tó bá lè kọlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, tàbí ìwọ tó jẹ́ wípé tí madam tó bá gorí madam báyìí, kí atórí ìṣẹ́jú kan, ìṣẹ́jú 2 wá ti dá tọwọ́ ẹlẹ̀, nǹkan burúkú ni. Láàúlá Bitter Tea, egbògi ni wọ́n fi ṣe gbogbo nǹkan tí wọ́n ń tà. Kọ̀ sí wọn lẹ́nìí kí wọn náà kó jàǹfààní ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa. Pè wọ́n sórí zero WhatsApp nìkan ní kẹ́ pè wọ́n sí o. Ẹ pè wọ́n sórí 08033194355. Lẹ́ẹ̀kan sí, 08033194355, tàbí kó pè wọ́n sórí 08026265000, 08026265000. WhatsApp nìkan ní kó pè wọ́n sí. Bí a ṣe ń sọ lọ, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká tọ́jú ra wa. Mo máa pe nọ́mbà bàbá wa kan tí mo mọ̀ tẹ́yìn ọmọ Yorùbá lè kàn sí. Onífá ni wọ́n, oríṣiríṣi gbogbo bá ṣe lè dáàbò bóra wa. Mo ti fẹ́ pe nọ́mbà wọn báyìí o. Mo máa pe nọ́mbà wọn nísìnyí, ẹ pè wọ́n. Fún ẹ̀yin tẹ́ bá lẹ́ni tó fẹ́ dira tàbí ẹ̀yin tẹ́ wò pé ẹ fẹ́ tọ́jú àwọn ọmọ yín tó wà nílẹ̀ Yorùbá ń bì báyìí, ẹ pè wọ́n sórí nọ́mbà tí mo fẹ́ pè, 08062100589. WhatsApp nọ́mbà nìkan ni ò. Kẹ́ pè wọ́n sórí 08062100789, 08062100789. Onífá ni wọ́n, wọ́n gbọ́ fá dáadáa. Bóyá ayé ń sàsí ẹni o, ọkọ ọmọ ẹ̀ ò tọ́jú ẹni o, òun ṣiṣẹ́ ò mọ bó ṣe ń ṣòwò ni o, tàbí o fẹ́ nǹkan ìdíra, protection, ẹ pé bàbá wa Ifá Hallelujah. Ìlú Abẹ́òkúta ni wọ́n tẹ̀dó sí, kò sẹ́ni tí ò mọ̀ wọ́n. Mo fi Ọlọ́run Elédùmarè fi búra fún yín, mi ò gba wá ń kọ̀bọ̀ lọ́wọ́ wọn, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí mi ò retí anything látọ̀dọ̀ wọn, ṣùgbọ́n torí pọ́ jẹ́ ní tí mo mọ̀ pé yes, tẹ bá pe àwọn bàbá yìí, nǹkan tó bá sọ fún yín confirm ni. Ẹ pè wọ́n, ẹ jẹ́ ká tọ́jú ra wa. Ẹ má máa jẹ́ kó máa fi ẹ̀sìn dí wá lójú, torí irú nǹkan báyìí làwa ṣe ń sọ fáwọn bàbá wa nílọrin pé ẹ wá, ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ ní àṣà, ọ̀tọ̀ ní ìṣe, ọ̀tọ̀ ní ìjọmọlúàbí, ọ̀tọ̀ ní ìtọ́jú ara ẹni. Ẹ jẹ́ ká lọ dira. Ọmọ Yorùbá, ẹ wo owó àwọn ọdẹ mẹ́rin tí ìbọn báyìí. Ẹ sọ fún mi, tí wọ́n bá dira, ṣé ohun tá à ń sọ yìí la máa máa sọ? Gbogbo yín lẹ fetí gbọ́ ọ̀kan tó ń ṣẹlẹ̀ lókè Ògùn. Tó bá dẹ̀ pé kí n tún play fún yín, torí ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ ń wọlé, màá tún play fún yín. Wíwà tí mo wà ń bíbà mi wà ń bíbà pé bí àwọn wá ta mọ́ pọ́fà mi wá ta mọ́ ẹmọ́, mo wà ń bí láti wá ṣe tí yín sì kan tó ń ṣẹlẹ̀ lẹ́ máa gbọ́.
Ẹ káàbọ̀ yìí yẹn wa tí ẹ wò wá ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá yìí.
Ẹ máa bá wa pe ẹjọ́ lórí Ọlọ́run.
Àárò ìní láti jábọ̀ fún wa lórí ipò wo ni àwọn bandits wà lókè Ògùn, kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn bandits lókè Ògùn. Ọ̀rọ̀ yìí à ń pè lówẹ̀, ó ti fẹ́ máa láàárọ̀ nínú gbogbo ẹ̀yin yẹn wa tẹ̀ wò wá káàkiri òkè Ògùn. Mo ń sọ fún alọ́sàn ibi káwá ní ìlú alákànfi sọrí. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló wò pé bóyá kí ni wọ́n ń sọ sí ọ̀rọ̀ yìí, só lè rí bẹ́ẹ̀. Ó rí bẹ́ẹ̀ o, ó rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀, because nǹkan tó ń ṣẹlẹ̀ ní òkè Ògùn lọ́wọ́lọ́wọ́ báyìí ní pé àwọn tí a pè ní bandits yìí, wọ́n ti gbé ohun tí wọ́n gbé wọlé ní agbára. Àwọn tí wọ́n gbé wọlé, ó ní agbára gan.
Èèyàn gbọ́dọ̀ tọ́jú ara ẹ̀.
Ó ní agbára.
Ìbọn tó wà lọ́wọ́ wọn ní agbára gan.
Ṣé ń gbọ́?
Wọ́n sì fi dojú ìjà kọ àwọn ọdẹ ní Òkè Ògùn. Ṣé wọn bá sọ fún wa pé wọ́n ti lé wọn sẹ́yìn, wọ́n lé wọn lọ sí ẹ̀yìn, ṣùgbọ́n ìròyìn tó bà wá lọ́wọ́ ní yàgbó yàgbó báyìí, wọ́n jẹ́ kó máa yé wa pé ìbọn ti bá ọdẹ ìbílẹ̀ mẹ́rin o.
Ṣé ń gbọ́?
Ṣùgbọ́n nígbà wọn lọ pé Ọlọ́run ò ní kó jẹ́ nǹkan tí ó ń mú ẹ̀mí wọn lọ. Inú igbó Ibùyá tí a mọ̀ sí igbó reserve tó wá láti northern part of Nigeria tó fi dé ìlú Kìṣí wá sí Ìgbẹ́tì, láti Ìgbẹ́tì wá sí Sẹ̀pẹ̀tẹ̀rí, Sẹ̀pẹ̀tẹ̀rí sí Tèdè, láti Tèdè, ní ẹ̀yìn ìlú Tèdè ló gbà lọ sí ọ̀nà Alákùkọ títí tó fi lọ sí Ìpàpó, láti Ìpàpó ó lọ jáde sí Ìṣẹ́yìn, láti Ìṣẹ́yìn inú igbó reserve yìí náà ló lọ jáde sí ìlú Ọ̀yọ́ wọn láàfin. Gbogbo àwọn èèyàn wa tí à ń sọ wípé ká wà ní olójú ká ojú lalákàn fi sọ́rí, ó dàbí ẹgbẹ́ kí ní yẹn à ń sọ fún wa pé kò rí bí a ṣe ń wò mọ́ o. Jẹ́ ẹni tó bá ń sọ pé nàláì nàláì, gbogbo àwọn táwọn máa ń gbọ́ wa ní gbogbo Òkè Òkun ni mo ń sọ o. Ẹ jẹ́ kí gbogbo wa lọ múra gidigidi gidigidi. Ẹ jẹ́ ká múra gidigidi, torí pé Ọlọ́run nìkan ló máa mọ ibi tí nǹkan máa ń lọ o. Ìbẹ̀rẹ̀ láti rí yìí.
Àmọ́
Òyìn tó jẹ́ ká sọ yìí fún wa ní pé a sì gbọ́ pé ìbọn ti ba ọdẹ ìbílẹ̀ mẹ́rin.
Ṣé ń gbọ́?
Ó tilẹ̀ jẹ́ pé wọ́n fara pa ni, wọ́n fara pa ni, kò tí kò mọ̀nẹ́mí wọn, ṣùgbọ́n ibi tí wọ́n bá ń lọ, tí wọ́n bá lọ pàdé àwọn èèyàn tí ò ní nǹkan kan lára ń kọ́?
Ṣé ń bẹ́ẹ̀ ni?
Àwọn èèyàn wa tó ń bẹ lóko ń kọ́? Àwọn èèyàn wa tó wà nínú àbá ń kọ́? Pàpà jùlọ àwọn tó wà ní agbègbè Sẹ̀pẹ̀tẹ̀rí mọ́ Alákùkọ.
Òun dẹ̀ ní nísìnyí báyìí, wọ́n ti fi ẹ̀sìn brainwash a lot of people. Tó bá jẹ́ láyé àtijọ́ ni, àwọn tó wà lóko gan lọ strong jù. O ò lè yìnbọn fọ́mọ tó wà lóko kó mu. Nígbà tí wọ́n ti fẹ̀sìn bà gbogbo nǹkan jẹ́, tí wọ́n ti fi ẹ̀sìn dọ́gbọ́n gbà nǹkan tó wà lọ́wọ́ wa, kò sẹ́ni tó wà lábúlé tó lè yìnbọn fún tó máa mú, àfi tẹ́ni bá ń ṣọmọ ọkọ̀ ìlú yẹn. Bọ̀ nísìnyí kọ́, wọ́n ti fi ẹ̀sìn, wọ́n ti fi gba gbogbo àwọn nǹkan yìí lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ìdí nìyí tí ẹ fi gbọ́dọ̀ share program yìí. Ó wà very very important, ó wà highly important. God bless you all. Fún ẹ̀yin tí ẹ bá ní one or two information tó jẹ́ new tàbí ẹ ní ìròyìn tẹ́ fẹ́ fún wa, ẹ pè mí, ọmọ yín Mass B, sórí WhatsApp number yìí: +22957747970. Lẹ́ẹ̀kan sí, +22957747970. Ẹ pè mí bí a fún information, fún polówó ọjà tàbí for any further discussion. Odò àdúrà kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé láti share, láti like, láti love, láti comment, láti recommend the channel wa, most YouTube channel wa. Ẹ subscribe sórí ẹ̀, kẹ́ tan notification yín so that ẹ máa receive gbogbo àwọn future updates. Gbogbo wa la mọ̀ pé Facebook ti gbàbọ̀dì, ó lójú nǹkan tá a lè gbé sí Facebook, but orí YouTube, kíru bí wọ́n ṣe ń kírú nǹkan tó ṣẹlẹ̀ ní Òkè Ògùn yẹn nísìnyí, a lè show ẹ̀ lórí Facebook, but a lè show ẹ̀ lórí YouTube. So yàtọ̀ tó wà ńbẹ̀ nìyẹn. God bless you all. I love you all, ma and sirs.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 0802626.
5000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí, kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.